Mi ni ọmọ alẹ́ bí oṣù àwo lọ́jọ́ àwo lólùpẹ̀nà. Èmi gangan ní fáwọn olókun àbìgá wọlé tí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan ríbi tí ṣáájú pẹ̀lú. Wọ́n ní tàṣà kan bá ti rí gbogbo àṣà lórí ẹ̀yin lọ ní mọ́fẹ́pọ̀ sí ẹni ọ̀pọ̀lọpọ̀ ọtí ni kó wà ń bẹ̀. Mo sì ti ṣe bẹ́ẹ̀ o. Ẹjọ́ ń fi ẹjọ́ dòde ọ̀run o, ẹjọ́ dòde ọ̀run o, torí a ní púpọ̀ baálẹ̀. Mo fẹ́ kó ga sówó, kó ga sọ́mọ, kó ga sáìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Mo fọwọ́ ọmọdé gbé wá, ẹ bá ń fi tàgbàgbà ire o. Ta ni ọ́? Níbo ló ti ń bọ̀? Kí ló ṣe ọ́? Fátúndé! Fátúndé! Fátúndé!
Bàbá.
Kínú?
Mo lè ti rí.
Lójú rẹ sọ̀rọ̀. Àkókò tí wọ́n ń béèrè béèrè kọ́ leléyìí. Mójútó ọmọbìnrin dáadáa. Mọ̀ ń bọ̀ nísìnyí kó mójútó.
Mo ní bàbá ti rí. Ṣé òkú ni àbí? Kí ni bàbá ti ṣe irú ilé yìí báyìí? Mo ní bàbá mi ti rí.
Agúdẹ o! Agúdẹ o! Agúdẹ o! Agúdẹgúdẹ! Agúdẹgúdẹ! Ẹ̀yin tó ń bá mi ṣiṣẹ́ nígbà wáṣẹ̀, ẹ̀yin tó ń bá bàbá mi ṣiṣẹ́, Ifá rọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá, Ifá tó o bá rọ kókó dé, Ọ̀rúnmìlà tó o bá rọ̀ sàkó bọ̀, onílé yìí wọ̀dà, ọlọ́gbà yìí dàgbà yé mi ká, iná gbági tútù mú, mo jí mo mú àwọn ogun bọnu, mo fogun bí lọ́nà ògùn lè ọ̀rọ̀ oríta bá rún gbẹ̀jáde rù, òdomudomu kí dòdò, ìjì mẹ́rin ní bàbá ọbọ, òun ní bàbá gbẹdọgbẹdọ, aláàárẹ̀ tí mo gbé wọlé yìí kò gbọ́dọ̀ kú. Ó yá, sẹ́pọ̀ ni wọ́n lò mọ̀ mọ̀ ẹ sọ̀rọ̀. Gbọ̀ngàn náà dúró de kú o, gbọ̀ngàn náà dúró de kú, gbọ̀ngàn náà dúró de kú. Mo fẹ́ kó o sáré tẹ̀tẹ̀ wá sọmọ pé nígbà tí ojú ń pọ́ngún níjọ́ kìíní àná, ìwọ ló ṣàgèdè fún bò tójú òfin pọ́n igun mọ́. Nígbà tí ojú ń pọ́n ẹsẹ̀, ìwọ ló ṣàgèdè fẹ́sẹ̀ tójú òfin pọ́n ẹsẹ̀ mọ́.
Bàbá mi!
Kí ló ṣẹlẹ̀? Ẹ́ Kí n tó nù kí nù.
Bàbá mi! Kí nù?
Kí ló ṣe? Kí ló ṣe?
Ó ti dákẹ́, ó ti dákẹ́ o.
Ọmọbìnrin!
Ó ti dákẹ́ o.
Ọmọbìnrin! Ọyẹ́ mú ọyẹ́ òsára ìrísẹ̀ ìrì òsàmẹ̀mọ̀ ìlókè akọ àparò ló gbé lórí sánsánsán lójú fún ọlọ́fin ajéwèkún ilé tọmọ rẹ̀ fẹ́ kú, ọlọ́mọ mi yóò ní kú, ó ní yóò pẹ́ láyé kọ́ni kẹsẹ̀. Ọmọbìnrin yìí mo sì morúkọ rẹ o. Ọmọbìnrin yìí.
Bàbá, wàhálà lélẹ́yìí.
Àbábíyá kànú.
Níbo lẹ ti rí? Níbo?
Kí ni mo sọ fáwọn ọlọ́pàá? Ǹjẹ́ ọ̀sẹ̀ lè sí mi wà léèyàn kú sílé Fágbèmí. Ọmọ yìí tọ́wọ́ oníkọlà kú yìí ti rí èmi ń Fágbèmí.
Kí ni ká ṣe báyìí?
Mo ń bọ̀.
Kí ni kèrè?
Orí àmọ́ náà ló fi ń pa láàyè.
Ẹ o náà ni.
Ara rẹ̀ ó yá, àwọn onílẹ̀ ní ara rẹ̀ ó yá. Ifá rọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá, ìwọ láwo èmi lọ̀gbẹ̀rẹ̀ ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, orí rogún orí kógún, mo jí lógún mo rogún ewé, mo jí lọ́gbọ̀n mo rọgbọ̀n oògùn tàjòbọ̀, mo jí gàtà mo rìn gàtà mo rìn gàtàgàtà wọ́n gbọ́ ẹlẹ́ta òkò níbi tó ọmọ ọwọ́ ò ti gbọ́dọ̀ kú. Ọmọ ọwọ́ rẹ̀ ò ní kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kú lójú ẹsẹ̀ ò ní kú o. Ọkàn rẹ̀ ó balẹ̀, ó padà ó fi ẹsẹ̀ rẹ̀ ó fi rìn jáde nínú ilé yìí ni. Ara rẹ̀ ó yá, ara rẹ̀ ó yá o, ara rẹ̀ ó yá. Ọ̀tá gbàǹtagbà, ọ̀tá gbàǹtagbà ńlọdẹ ìta gbangba tó tì gbangba. Ó ní kí ló níta gbangba fẹ́ ṣe, nítorí ìta gbangba lè ṣe pọ̀ ní tí wọ́n dánwò láàrin yìí yóò padà dìde sí ó fẹsẹ̀ rẹ̀ rìn. Ẹ̀yin tó nílẹ̀ yìí ìtí mo wí lónìí, ẹ jẹ́ ká rọ̀rọ̀ mọ̀, torí bẹ́ẹ̀ yín iwájú bá jẹ́ran tòrìgì àgbà ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègún.
Commander Dayo. Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni. Mo fẹ́ Dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Thank you very much. Ẹ ṣé gidi gan fún gbogbo effort yín àti gbogbo support tẹ̀ ń fún mi látìgbà tí mo ti dé. Gbogbo ẹ̀ pátápátá ni mo rí o. Ṣé rí, Ọlọ́run bá nìkan lọ́ba ẹlẹ́san. Kò sí nǹkan tí mo lè ṣe ju kí n dúpẹ́ lọ. Mo wá ń gbà ládùúrà yìí pé gbogbo nǹkan tí ẹ̀yin náà fẹ́ ní dáadáa, Ọlọ́run á bá mi ṣe fún yín.
Àmín mà.
Ọlọ́run á dẹ̀ bá mi san yín lẹ́san rẹ̀.
Àmín.
Thank you very much. I really appreciate you.
Ah, madam, ẹ ṣé gan ni. Ah, mi ò believe pé ó yẹ kẹ́ dúpẹ́ tó tó yìí. Nítorí pé Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n ní igi kan ṣoṣo kò lè dá igbó ṣe.
Yeah, that's true.
Èyí tí ó bá sí pé support ẹ̀yin náà, mi ò believe pé a máa ti go far débi tá a dé yìí. And mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run túbọ̀ mú ìjọ.
Àmín.
Concerning crime, as long as ó bá yẹn pé láti curb crime, I will always give my support at any time. Tí ò ní sú mi, tí ó dẹ̀ ní rẹ̀ mi.
I trust you. I trust you for that.
Thank you, ma.
Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Àwọn operations tí ẹ lọ fún lánàá, mo need the report gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé file yẹn wá sórí table mi. I need to work on them.
I will do that.
All right, Thank you very much.
Right away, ma.
Aláìsàn tí ó bá jẹun, báwo lára ẹ̀ ṣe fẹ́ yá? Kú tiẹ̀ jẹ díẹ̀. Yanu mélòó wá ní gbogbo ra ṣáà a máa ṣe nǹkan báyìí o, ẹ́ àbí kí la fẹ́ ṣe báyìí? Àbí ṣé torí kíní tí bàbá gbé sí lọ́rùn ni ò jẹ́ kó jẹun ni? Ṣé kíní kí bàbá gbé kúrò? Ẹ́ kò dáhùn. Ẹ kí la fẹ́ ṣe báyìí? Jẹ díẹ̀, jẹ díẹ̀. Ha. Ah, kọ́lọ́n ṣáà ṣàánú wa báyìí ni. Kọ́lọ́n ṣàánú wa, lédùá ṣàánú wa báyìí ni. Pẹ̀lẹ́. Dá mo ní kí n pè yín pé fóònù yín ring náà ni.
Hello, Adéníkẹ́, ará òye òye ọmọọba, ọmọọba òye mọ̀sùn, ọmọ wáwá kan là kọ́ba, wàwà kan là kíjòyè. Ọmọ gbárò tó gun síró tó gun dùgbẹ̀dùgbẹ̀ dùgbẹ̀dùgbẹ̀ lárúkọ aláìgbọràn. Ayé tí wá rí tó ṣe báwọn, ó sì mọ̀ wípé ojú kan ẹ̀pà, ojú kan èrè ni ọ́. Èyí ti rí tí mo rí ọ, ó tó jọ́ mẹ́ta.
Daddy, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn iṣẹ́ tí mò ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta òun ni ò fún mi láyè láti wá yọjú sí yín. Àti pé gbogbo ìgbà tẹ́yìn fi ń pè mí yẹn, òun ni wọ́n transfer mi wá sí Èkó níbí báyìí. So
Wọ́n gbé ọ láti ibì kan sí ibì kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé mi wá sẹ́kọ̀ọ́.
Ayọ̀ ló bá bọ̀ bẹ̀, ayọ̀ ló bá bọ̀ bẹ̀.
So gbogbo wàhálà yẹn òun ni ò jẹ́ kí n tiẹ̀ ráyè attend sí nǹkan kan. Gbogbo wàhálà yẹn ni mo ń bá kiri. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ̀kọ́ wá wáyè kọ́ wá rí mi. Mo fẹ́ kémi èrè àjọ fojú rí, ṣé o mọ̀ pé ojú kòrò kò gbọ́dọ̀ pa ojú kòrò jẹ?
Ẹ má worry, mo promise yín pé láìpẹ́ láì jìnnà, màá wá yọjú sí yín, ṣé ti gbọ́? And màá bá yín send owó díẹ̀ sí àkáǹtì yín.
Owó? Bẹ́ẹ̀ ni tọ̀dọ̀ rẹ rí. Mo ti mọ̀ pé nípa tówó wọ́n send owó sí mi. Àmọ́ owó tún kọ́, kí mi rẹ jọ fojú rinjú kí n rí àlàáfíà rẹ gangan mo fẹ́. Mo sì fẹ́ kọ́ wáyè tó fi wá rí mi. O ṣeun, o ṣeun, mo dúpẹ́ o. Ká lọ o, rè wá o.
All right, Daddy. Màá pè yín later.
Ǹlẹ́ ọmọdébìnrin yìí?
Abẹ́rẹ́ rí báyìí.
Bó o lára rẹ?
Ó ń ṣáà mí.
Fátúndé kò sọ̀rọ̀ náà.
Ó ṣáà mí.
Èmi ó sì ń mí. Yóò padà sọ̀rọ̀, yóò padà sọ̀rọ̀. Àwọn onílẹ̀ jẹ́ kó yé mi pé yóò padà sọ̀rọ̀.
Àṣẹ o.
Ewé kan mo tún fẹ́ lọ rè já báyìí. Àá fi kún kínní àgbo.
Ẹ já o.
Ara rẹ̀ ó yá.
Kọ́lọ́run ṣàánú wa o.
Àwọn orin nu, orin àwọn àgbàlagbà náà mọ́ fún wa lọ́wọ́ alẹ́ báyìí. Eléyìí dáa ju àwọn wọn kọ́nà táwọn ọmọ ìgbàlódé wọn ń jó sùn.
Dádì mi, kí lẹ rò lọ?
Àtìlọ́lá lọ sì já ń láyà.
Ẹ pẹ̀lẹ́. Tó ẹ wo nǹkan tèmi wá rí yín fún kò ju ọ̀rọ̀ exam WAEC tí mo fẹ́ kọ yìí lọ. Kí ní dẹ̀ ti fẹ́ close, báwo la ṣe fẹ́ rí owó ìbá mi? Ó sú èmi o.
Àtìlọ́lá.
Bá mi.
Wọ́n sá mọ̀ pé mi náà ń gbìyànjú ẹ̀. Èmi náà ń tiraka kí n lè sanwó léwé yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ó ṣe rọrùn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Só ní ìwájọ́ sùn?
Lè sùn o.
Àtìlọ́lá.
Bá mi.
Wọ́n sá mọ̀ pé mi náà ń tiraka. Mọ́ mi kanlẹ̀ bá òun.
Ó yé mi bá mi. Ẹ pẹ̀lẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé Elédùà á pèsè fún yín. Ìyà tẹ̀dẹ̀ ń jẹ lórí wa kò ní já sásán lágbára Elédùà. Bá mi, mo mọ̀ pé ẹ̀ ń gbìyànjú. Ọlọ́run á ṣe ìyanu.
Àmín. Ọ ṣeun. Èmi náà ń gbìyànjú ẹ̀ ká tó rí Tuesday àbí?
Ah, bá mi, Tuesday.
Tuesday, ọ̀sẹ̀ tí ń bọ̀, iṣẹ́ tá a ṣe kù, wọ́n fún wa ló pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ń yọ̀ fún ọnú ẹ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
All right, Daddy.
Dákun lọ lè sùn.
Ó ti gbọ́, ẹ̀yin náà má pẹ́ wọlé o, ilẹ̀ ti ṣú jù. Ó dàárọ̀ bá mi.
Mo kàn ń gbatẹ́gùn ni.
Ó dáa.
Lọ lè sùn o.
Ó dáa bá mi.
Lọ sùn o.
Yes.
Ìyá Ṣẹ́gun.
Daddy Ṣẹ́gun.
Ibi ló wà.
Ẹ mọ̀ pé bí náà mo ti ń gba tẹ́gùn.
Ò bá ń yọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi pè mí sìn. Bàbá rẹ̀ mú. Ó náà ti ń sanwó wa.
Ọlọ́run ṣeun.
Kódà tọ̀dọ̀ mi, ọ̀dọ̀ rẹ̀ náà san sí.
Ẹ wá tètè lọ gbà wá. Ẹ wo àdúrà wa ló ti gbà báyìí. Ṣé mọ̀ pé àfẹ́ kan náà ló ń jẹ́ kankan ni. Daddy Ṣẹ́gun, bẹ́ẹ̀ bá ti ń bọ̀, ẹ dákun, ẹ fẹsẹ̀ kan ya ọjà, ẹ ra gàrí, ẹ bá amúrẹ̀sì náà bọ̀ àtẹwà. Ṣé ẹ rí tátí lọ́lá bá ti dé láti ibi tẹ́ ẹ ràn kẹ́ ẹ tó dé, òun náà ti dé. Ẹ kàn fún lówó ni, á lọ ra nǹkan ọbẹ̀. Ká tiẹ̀ tún jẹ nǹkan òkèlè, ká jẹun ata láti jọ ẹ̀.
Gbogbo ń tán darúkọ, ọ darúkọ èlùbọ́.
Ẹ ṣeun tẹ́ ẹ rán mi létí, ẹ ra èlùbọ́ díẹ̀ náà lùbọ́.
Ò fẹ́ràn oúnjẹ pọ̀.
Ẹ̀yin náà ńkọ́? Ẹ̀yin ńkọ́?
Adéǹsìn.
Ẹ má pẹ́. Ọlọ́run ṣeun, Á tiẹ̀ tún jẹ oúnjẹ gidi nínú ilé.
Ó ṣeun.
Ǹjẹ́ òun láti ṣe bẹ́ẹ̀ kan gbẹ̀yìn? Ọlọ́run ṣeun. Ẹ má pẹ́ o. Kátìlọ́lọ́run ti ẹ̀dọ̀ àtètè dé kí bàbá ẹ̀ ní òun tó wọlé báyìí kó lè lọ ra nǹkan ọbẹ̀ wá.
Mọ́mì! Mọ́mì! Ah! Mọ́mì!
Tani?
Ibi lẹ wà. Ẹ wo, bí dáàdì ṣe ń lọ báyìí àmọ́ ibi tó ń lọ. Mọ́tò yẹn kàn ń bọ̀ ni. Àfi gbáà!
Mọ́tò ni yẹ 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 mọ́tò ni. Tani? Tani? Tani mọ́tò bá? Tani? Tani mọ́tò bá?
Daddy. Mọ́mì! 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 Mọ́mì!
Ṣẹ́gun.
Mami.
Olúwa Ṣẹ́gun.
Mami.
Àti Lọ́lá.
Mọ́mì, mò ń jẹ́.
Ẹ̀yin méjèèjì, ẹ ti rílẹ̀ báyìí o. Àbẹ́yìn náà rí. Sátánì ti ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀. Ṣe rí wípé báyìí ṣe ló yẹ ká mọ tá à ń ṣe, ká yára fọ̀rọ̀ wa mọ́ Ọlọ́run lọ́kàn. Ẹ rí pé kò sí níwájú fún mi báyìí, kò sàláàánú lẹ́yìn. Abánidámọ̀ràn kankan ò sí lápá ọ̀tún.
Kò sẹ́ni tí mo lè jánu pálò lápò ọ̀sẹ̀. Ṣé wá rí i pé àfi kẹ́yìn méjèèjì kẹ́ ẹ jí ààrẹ ní lẹ́kún àti ọmọ ìdùnnú fún mi lọ́jọ́ ogbó. Olúwa Ṣẹ́gun. Ṣẹ́gun.
Àti Lọ́lá ló wà lẹ́gbẹ̀ẹ́ yín, màámi.
Ẹ̀gbọ́n ẹ̀ dà?
Màámi, mo wá gbà, mo wá gbà.
Ṣẹ́gun.
Mo wá bí, mo wá bí.
Ọkọ mi, ìwọ gangan ni màá bá sọ̀rọ̀. Ṣé ti yẹ? Mo máa ń sọ fún ẹ, mo ní gbogbo ìgbà tó bá ń gbàdúrà, máa bẹ Ọlọ́run, máa sọ fún Ọlọ́run wípé kó fún ẹ ní ẹ̀mí sùúrù. Sórí gbogbo wa jàgídíjàgan, gbogbo wa gidi ẹ̀yìn. Ọkọ mi lọ gbẹ́lẹ̀, lọ wá ilẹ̀, kó wá olè báyìí kó rí mọ́. Ẹ jọ ọkọ mi, fún mi nísinmi. Ó rí pé kò sẹ́ni kankan tí mo lè sá lọ bá báyìí o. Àbí wọn náà rí? Bàbá yín ló ti dẹ̀ nílẹ̀ yìí. Ó ló ti dolóògbé yìí. Ẹ dẹ̀ mọ̀ pé ààrẹ nìkankan. Ẹ ṣáàjà ọ̀rá máa ṣe jẹ́jẹ́. Ṣọ́rọ̀ mi ti yé yín. Máa ṣe jẹ́jẹ́ o. Ẹ gbọ́ mi.
Àti pé màámi.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. Nǹkan kan kúkú ní ṣe yín fún mi.
Àmín.
Agbára Ọlọ́run.
Màámi,
Ọkọ mi.
olórí ọ̀rọ̀ tó ń gbomijé lójú mi ní gbogbo ìgbà, ó ní ti ọ̀rọ̀ ojú yìí. Gbogbo ìgbà tí mo bá ti rántí iye tán ní ká lọ wá wá fún ìtọ́jú ojú yín, ọgbẹ́ ọkàn ló ń jẹ́ fún mi. Àwa rèé, a ò lẹ́nì kankan àfi Ọlọ́run ọba. Dádì la tún ti pàdánù yẹn. Kí la wá fẹ́ ṣe sí màámi? Kí la fẹ́ ṣe sí màámi?
Àtilọ́lá.
Màámi, mò ń jẹ yìí.
Ọkọ mi, kí n tó ń ṣe yìí ni mi ò fẹ́. O gbọ́ ni tí wọ́n máa ń sọ wípé wọ́n ní ẹkún tí ẹkún bá ti pọ̀ jù, wọ́n yóò bójú jẹ́ yẹn. Ọkọ mi má ké mọ́. Wo àdúrà ní kẹ́ máa gbà fún mi, ṣé o ti gbọ́? Ṣé o rí ọ̀rọ̀ tójú yìí? Ohun gbogbo yé Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ ṣàánú mi lórí ẹ̀. Ṣé o ti gbọ́? Mi ì fẹ́, èyí tó ń ṣe yìí ni mi ì fẹ́. Má sunkún mọ́.
Ó ti tó, ó ti tó, mo ní máa sunkún mọ́. Máa sunkún mọ́. Ẹ wò màámi, ẹ wò ó, nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o. A dẹ̀ lè, a lè dánwọ́ aago padà sẹ́yìn. Wọ́n ní bàbá kú, bàbá kú ni, daddy ti lọ, but èmi yìí wà. Ṣé get? So èmi náà dẹ̀ máa ṣe bí ọkùnrin. Mo mọ nǹkan tọkùnrin máa ṣe. Though ikú daddy dùn wá náà bọ̀, I mean, kí lèèyàn fẹ́ ṣe sí? Àṣà ni máa mi ní máa wò kí everything kó máa bàjẹ́. Àmọ́ èmi náà fẹ́ ṣèlérí kan fún yín pé mo máa tọ́jú yín. Gbogbo nǹkan tí mo máa mọ̀ láti ṣe, màá rí pé mo fi tọ́jú yín. Àtẹ̀yìn àtàtì lọ́lá. Anybody at all tó bá dẹ̀ jojú yín, máa jojú ẹ̀ ni. Ẹ má worry.
Ṣẹ́gun, ọkọ mi.
Mo gbọ́ ẹ máa.
N tó ń sọ látẹ̀kan yẹn dá ó dùn. Àmọ́ tó ní à ń jojú yẹn, ó làbúrò jojú yẹn láì kí n ṣojú ẹja. Gbogbo àwọn èdè tèmi máa lé mi ò fẹ́ rí o. Gbogbo àwọn èdè pé à ń fa wàhálà, à ń ṣe gbogbo ẹ̀. Wò ó, ṣòrí, ọkọ mi. Wò ó, gbogbo tó wù ẹ́ lọ́kàn pátápátá láti ṣe fún mi àtàbúrò ẹ̀, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣé o ti gbọ́ ọkọ mi? Nǹkan kò dẹ̀ ní ṣe é fún mi. Lágbára Ọlọ́run. Àmọ́ ṣórí nínú gbogbo wà sí ẹ, nínú gbogbo ìrìn sí ẹ, jọ̀ọ́ máa ní lọ́kàn wípé kò yẹ kó tún bà mí nínú jẹ́. Ṣé o ti gbọ́? Àti wà àtàbúrò ẹ̀ kankan ò ní ṣe yín. Mo lójú ẹkún, mo ní mi ò fẹ́ àti lọ́lá, wọn kì í gbọ́rọ̀.
Ó mà ṣe o. Alẹ́ àná tí mo dé ni mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wípé daddy ṣaláìsí.
Ó bá ṣe rí nìyẹn o.
Ṣé bí èèyàn ṣe máa ń kú náà nìyẹn?
Bẹ́ẹ̀ ni, ìbànújẹ́ gbáà oníkú daddy jẹ́ fún wa. Ṣùgbọ́n a ní láti mú kúrò lọ́kàn kí a lè tẹ̀síwájú nírìn àjò ayé wa.
Má ṣe o. Ọlọ́run á bá wa foríjì wọ́n.
Àmín o.
Mi ò ní parọ́ fún ẹ. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi. Ó dùn mí wọnú egungun ara mi.
O, Ayọ̀, àwọn ará Èkó ńkọ́? Báwo ni wọ́n bó ṣe ń manage ara ẹ̀ l'Ékòó? Ẹ́?
Ó, olólùfẹ́ mi, mi ò ní parọ́ fún ẹ. Èkó ò easy.
Ṣorí Èkó tó ń wò yẹn, ó gba olè, ó dẹ̀ gba ọ̀lẹ. Ẹni tó bá ń ṣiṣẹ́ dáadáa, Èkó máa gbé e. Àti wípé mo ṣẹ̀ṣẹ̀ get iṣẹ́ kékeré kan. Òun ló ṣe dàbí ẹni wípé mi ò wá sí abúlé often láti wá wò ẹ́. And iṣẹ́ yẹn tí bá máa fi ṣe dáadáa ń sìn, fẹ́ ṣe kí wá mú ẹ sékòó kí èmi àti ẹ lè jọ máa gbé pọ̀.
Wọ́n mú mi lọ sékòó kẹ̀? Pẹ̀lú condition tí màmí wà, èmi ò lè fi wọ́n sílẹ̀ o. Wo, àfi kélédùà kó yá ṣojú àánú wò wá.
Ọ̀rọ̀ ojú mummy yìí, I think it's the high time láti wá solutions. Èló ni àwọn doctor sọ pé ó máa lọ́ máa fi operate ojú wọn yẹn?
250,000. Ibo la ti fẹ́ rí owó tó pọ̀ tó yẹn?
Ṣorí kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Owó yẹn kò ń ṣe pé owó tó pọ̀ náà.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, kò pọ̀. Ṣebí torí kò sówó ni. Tó bá wà, èló ní 250,000? Owó táwọn ẹlòmíì fi ń jẹ, tó fi ń ṣe fàájì lórí ìjókòó kan. Wo, Àtilọ́lá, àdúrà ni kó máa gbà fún mi. Sórí owó yẹn, láàárín oṣù 3, máa gbìyànjú àti bẹ́ẹ̀ arrange ẹ̀. So tí n bá ti arrange ẹ̀ fún ẹ, máa kó fún ẹ, wàá lè lọ fi tọ́jú ojú mummy. You understand what I'm saying? I mean, at least kára wọn lè wà okay.
Ó máa ṣeun gan-an pé wàá rí adúrú owó tó pọ̀ tó báyẹn.
It's okay. It's alright. O ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ara mi náà ni mo ṣe fún. Okay?
Ilé tó wá wá báyìí, ìgbà wo ló wá fẹ́ padà?
Presently náà, mo ní àwọn iṣẹ́ kan tí mo ṣẹ̀ṣẹ̀ gbà. Òun ni ò ní jẹ́ kí n really pẹ́. But notwithstanding, màá dúró láti fara mọ́ olólùfẹ́ mi. But màá dúró tiẹ̀ títí di Monday. Tó bá ti dàárọ̀ Monday, màá máa padà lọ sí Èkó. Then I will go and start my job. So that ṣe mọ̀ pé ibi iṣẹ́ yẹn náà láti máa rówó tá a fẹ́ fi ṣe gbogbo ohun tá a fẹ́ ṣe. Okay?
Ṣùgbọ́n Ayọ̀, mo gbọ́ pé àwọn obìnrin ará Èkó yẹn, wọ́n máa ń fi ara wọn bí ọkùnrin ni.
Àtilọ́lá.
Ẹ mò ń gbọ́ ẹ.
Ṣòrí, kò sí nǹkan kan tẹ́mi fẹ́ fi àwọn obìnrin Èkó ṣe.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni. Wọ́n lè máa fara bí ọkùnrin lóòótọ́. Èmi ò sínú ẹni tó ń ṣojú méjì o. Mo nífẹ̀ẹ́. Wọ́n dẹ̀ ní téèyàn bá ti nífẹ̀ẹ́ obìnrin kan báyìí, kò tún gbọdọ̀ sọ pé òun fẹ́ nífẹ̀ẹ́ obìnrin mọ́. Ó mean wípé obìnrin téèyàn nífẹ̀ẹ́ yẹn ò nífẹ̀ẹ́ rárá ni.
Bẹ́ẹ̀ni.
And I'm in love with you, so you don't have to be panic, okay?
Ah, ó ti múnú mi dùn báyìí. Ọkàn mi balẹ̀.
It's okay.
Ó ṣé gan, Ayọ̀.
Àtilọ́lá mi. Àtilọ́lá. Má gbọ́kàn ara ẹ sókè, okay? I love you so
Èmi náà nífẹ̀ẹ́ rẹ, ajá máa fojú mi sọ́kàn.
Ẹ jẹ́ ẹ kú kalẹ̀ o.
Ẹ wá bá, ẹ wá bá. Ẹ máa wá.
Ẹ ṣí sà.
Yeah, jókòó. Ẹ jókòó. Ẹ mami.
Ẹ kú kalẹ̀.
Àwọn tí mo sọ pé wọ́n fẹ́ rí yín yẹn, àwọn náà wà lórí ìjókòó, àwọn ní ẹ̀ ń gbọ́ wọn yẹn. Màámi rè.
Ẹ kú kalẹ̀.
Ẹ rà mọ́.
Ẹ rà sà.
Mummy, láti ọ̀dọ̀ CDA chairman ni mo ti wá.
Okay.
So àwọn náà ní kí n mú uncle wá kan wá rí yín because àtẹ̀kọ́ náà ti wá. So wọ́n dẹ̀ fẹ́ dá àwọn iléeṣẹ́ ńláńlá kan sílẹ̀ sí ìlú wa. So wọ́n ti wá rìn káàkiri pé káwọn wá ibi tó wà very suitable fún nǹkan fẹ́ ṣe. Bó ṣe jẹ́ orí ilẹ̀ yín nìyẹn. Torí ẹ̀ ló fi wá ní kí n mú wọn wá so that wọ́n máa lè wá sọ ẹ̀dùn ọkàn wọn fún yín fúnra wọn.
Ẹ̀tọ́ àwọn tó jókòó yìí, tẹ́ bá ti rí jókòó ẹ̀, ó lówó lọ́wọ́ gidi gan bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ó capable for anything. Ṣó ti yé yín?
Ṣẹ́gun.
Má.
A nílẹ̀ tá a fẹ́ tà, ṣáwọn aṣòwò ilẹ̀ títà ni?
No, ilẹ̀ tibí náà ni. Ẹ̀gbọ́n, ìgbà tí Mọ̀mọ́dù kan tí ò lọ bá òkè, òkè wá bá Mọ̀mọ́dù lọ́wọ́ yìí, àwọn fúnra wọn náà wá wa rí.
Ṣẹ́gun.
Màámi.
Àbí ṣé kìí ṣe wípé ìwọ àtàbúrò ẹ ti lọ gbé signboard sórí ilẹ̀ yẹn pé a fẹ́ ta ilẹ̀?
Irọ́, irọ́, irọ́. Ìgbà tí ẹ ti sọ pé ká máa ṣe àṣe. Nítorí mo yẹn sọ pé ìgbà táwọn fẹ́ ṣe.
Ṣé kò sí any problem?
Okay, no, no, no problem. Ẹ máa ṣàlàyé nǹkan tẹ́ ń ṣàlàyé lọ.
Ẹ jẹ́ kí n buttress point Young man mi, ṣẹ́rí nǹkan tí a fẹ́ ṣe sí orí ilẹ̀ yẹn, nǹkan tó máa benefit gbogbo community yìí ni o. Tó jẹ́ wípé nígbà tá a bá máa parí company yẹn, inú ẹ̀yin gan máa dùn pé ah ah, irú nǹkan bàtàbàtà báyìí lọ gbé sí orí ilẹ̀ yìí tó máa benefit gbogbo environment yẹn pátápátá ni.
Èmi mo sọ ṣe mọ̀ pé nǹkan tí mo sọ náà nìyẹn. Àwa nìkan kọ́ ló máa wúlò fún. Ṣe dẹ̀ mọ̀ pé nǹkan mọ̀ mọ́ra gan. Ṣe mọ̀ ẹ̀hẹ́n. So nǹkan tó bá máa benefit tí ó ń ṣe yìí nìkan, tí ó ń ṣe àwa nìkan, tó máa benefit wà aráàlú. Owó gidi dẹ̀ la máa gbà jáde bẹ́ẹ̀.
Ṣẹ́gun.
Màámi.
Ọkọ ẹ̀wọ̀n, ẹ má bínú bàbá ọkọ mi. Ṣé ẹ rí ó sọ̀rọ̀ lẹ̀ kò sọ̀rọ̀ lẹ̀ yẹn? Àwọn òótọ́ alẹ́ o, à nílẹ̀ tá a fẹ́ ta, àwọn òṣòwò lẹ̀.
Ṣẹ́rí nǹkan tí mi ò tí ì ṣàlàyé fún yín tẹ́ ẹ̀ mọ̀ ọ́ gan ni pé ṣẹ́rí royalty tó wà nídìí kìíní ó pọ̀ gan. Mo fẹ́ kẹ́ mọ̀ pé family ló tiẹ̀ nílẹ̀ tá a fẹ́ lóye lásán, yàtọ̀ sí nǹkan tí community máa tí wọ́n máa enjoy, 20% of workers tó máa máa ṣiṣẹ́ lórí ilẹ̀ yẹn nínú company yẹn àti family yìí ló ti máa wá.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ mọ́?
Ṣé kí n tún wá sọ ètò ẹ̀ tí ẹ lè expect every year báyìí tọ́dún bá ṣe ń parí, ẹ ṣiṣẹ́ o, ẹ ṣiṣẹ́ o, ó ní royalty tó máa máa wá sínú àpò.
Ọ̀nkú, ẹ wò ó, ẹ má làágùn jìnnà, ẹ má jẹ́ ńlá ìfìyín lórí ọ̀rọ̀ lẹ́yìn o. Ẹ̀gbọ́n tí mo sọ ni, mo ní mi ò nílẹ̀ tí mo fẹ́ tà. Mo ní mi ò ṣiṣẹ́ ilẹ̀ títà, mo náà nílẹ̀ tá a fẹ́ tà. Ẹ ṣe pọ̀ sókè kẹ́ ẹ rajà. Ẹ wò ó, tẹ́ ẹ bá lọ káàkiri, ṣẹ́ẹ̀rí tẹ́ ẹ bá dọ́dọ̀ balẹ̀ gan, àwù balẹ̀ sì nílẹ̀ lọ́wọ́ tó fẹ́ ta. Ó ṣe ṣẹ́rílẹ̀ tẹ́ mẹ́nubà yìí torí ilẹ̀ kan ṣoṣo lèmi mọ̀ tí mo ní tó wà ní sàkání ọkọ mi, tó jẹ́ tìdílé àwọn ọkọ mi. Ilẹ̀ yìí ò dẹ̀ kì í ṣe títà, ogún ìrandíran àwọn ọmọ ọmọ ni.
Torí ọkọ ẹ̀jẹ̀ má bìrẹ̀ má bìrẹ̀ ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀ pé kò sí nǹkan tágbára Ọlọ́run ká. Ẹ̀kọ́ fílẹ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan tágbára Ọlọ́run ká. Àwa máa sọ̀rọ̀ mọ̀lẹ́bí, ṣe understand? A máa sọ̀rọ̀ mọ̀lẹ́bí. Inú mi dùn pé wá pé àwọn náà fi tí ara wọn gbọ́n nǹkan bọ̀. Ẹ má worry, ẹ má worry. A máa sọ̀rọ̀ kí
Uncle.
I'm counting on you.
ẹ ṣe. Ẹ má worry, ẹ má.
Ọ̀nkú, ẹ má káńtọ̀ ní mu, èmi mu bí nǹkan mi.
Mami, mami, ẹ jẹ́ sáré sí wọn mọ́.
Ṣẹ́gun.
Mami.
Àti Lọ́lá. Ẹ̀yin méjì lẹ́yà ní ọ̀rọ̀, kí la fẹ́ sọ?
Màámi, nítorí ọ̀rọ̀ ilẹ̀ wa tó wá rí yín sí lánàá ni o. Màámi, ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa. Èèyàn kì í lọ́kọ́ lílé kó fọwọ́ kó mi. Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ jẹ́ kí á ta ilẹ̀ yìí ká fi tán ìṣòro ọ̀rọ̀ ayé wa. Màámi, ẹ ro ọ̀rọ̀ yìí dáadáa o.
Ẹ wò màmí, ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? No, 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 ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Because ẹ̀yin náà lẹ ní pé ká má máa parọ́. Bó lẹ ṣe wà yìí, mi ò fẹ́ máa parọ́ mọ́. Òótọ́ ọ̀rọ̀ ló délẹ̀ yìí, kò dẹ̀ ní ní ká má sọ wọ́n. Kí ló dé tó ṣe pé a máa ní property kan, a máa ní ilẹ̀ tá lè tà, tá lè sọdowó, tá lè fi tọ́jú yín, tójú yín máa fi là, tẹ́ máa fi rí wa again. Tó yẹ pé nǹkan tó bá kú inú ẹ̀, àbúrò mi ó máa lọ school, èmi máa bẹ̀rẹ̀ business. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ boys tá máa kí gbogbo ọ̀nà ọmọ mi, àwọn ṣẹ̀gẹ́ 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 ṣẹ̀gẹ́. Tí bá bẹ̀rẹ̀ business paragan sí i pé tí mo bẹ̀rẹ̀ sí distribute ní gbogbo tarmac, wọ́n máa rush mi ni. A máa make owó, tó bá dẹ̀ ti make owó di business, àkébàdé máa ra mílẹ̀ míì, a máa ra mílẹ̀ míì fún family.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi jàre ẹ̀ purọ́.
Olúwaṣẹ́gun.
Màmá, ẹ wo apá ọ̀tún ni mo wà.
Ṣẹ́gun, kí ló dé, kí ló máa ṣe ẹ́ gan? Ṣé bí wọ́n ní tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà á dẹ̀ ṣe bí àgbà. Àwù tí àbúrò ẹ bá ń sọ ń tẹ́ ẹ sọ lẹ́nu yìí, ìwọ ló yẹ kó pè sákèsí kó sọ fún yín pé kò lè ṣeé ṣe. Kí ló dé pẹ̀lú ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí? Ṣẹ́gun, kí ló dé? Ẹ́ kí ló dé pẹ̀lú ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí ní títà?
Ṣé ẹ fẹ́ ríran ọmọ ni?
Ṣẹ́gun.
Ṣé ẹ fẹ́, ẹ kọ́kọ́ dá mi lónà, ṣé ẹ fẹ́ ríran ọmọ ni?
Mo fẹ́ rí.
Ẹ tẹ́ bá fẹ́ ríran ìwé ni kí gbogbo ẹ jẹ́ ká ta nǹkan tá máa tà ń sìn, ká ta nǹkan tá máa tà, kẹ ríran, kẹ fojú ríran, kẹ gbádùn láìfi, káwa náà ṣe nǹkan tó yẹ káwa náà ṣe. Kí ló dé? A máa sọ pé torí pé wọ́n sọ pé ẹ pé àwọn ọmọ ọmọ àrọ́ ọmọdé mọ̀. Ṣé tí bá ṣe business nísìn, tí wọ́n bá lọ school tó graduate tó lówó, tèmi náà ṣe business mo make owó, ṣé àní pagbo ẹ̀ pọ̀, àní ralẹ̀ mì, àwọn àní kọ́lé sórí ẹ̀, àwọn ọmọ gbogbo àwọn ọmọ family tó kù, ṣé gbogbo wọn náà hàn ní wàá bulẹ̀ nínú ìta ràǹgbà yẹn?
Tó bá wọ náà nínú ọlẹ́, àkókò ṣìyanu nínú ayé mi. Tí wọ́n bá gbàgbé mi ò gbàgbé.
Bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wà pẹ̀lú mi nígbà tí bàbá yín ṣì wà láyé, tó yẹ pé lójú ẹ lójú ẹ gangan tí bàbá yín sọ fún mi wípé ilẹ̀ yẹn báyìí ló ṣe jẹ́, báyìí ló ti ṣe jẹ́. Wọ́n ní kì í ṣe ilẹ̀ títà, ilẹ̀ ìrandíran ni. Àbí wọ́n ní àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ tí Ọlọ́run bá ti bùkún fún kálukú yín, ẹ bọ́ síbẹ̀ kí kálukú bu nǹkan tó bá mọ̀ pé páwọn ká láti kọ́lé sí, kẹ́ ẹ kọ́lé síbẹ̀. Àmọ́ tó ní títà yẹn, Àtilọ́lá, Ṣẹ́gun, mi ò fẹ́ o. Ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ọlẹ̀ yìí.
Ok, àní ṣiṣẹ́, àní ṣe anything, àní ṣiṣẹ́, àní ṣe anything. Ibi tá a wà la máa sọ pé Ọlọ́run á gbé, Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dé, àní make attempt. Ẹ wo mami, ṣe rí ẹ̀yin ti sọ tí ẹ̀yin kàn sọ ni, èmi mi wáyé, mi ò gbà, mi ò gbà ó, mi ò gbà. Mo ti sọ fún yín. Ṣe ok, ẹ ń sọ, ẹ ń sọ ń sìn, ẹ ń sọ ń sìn pé ẹ wípé Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Ṣé ọ̀pọ̀ gbogbo àwọn tó dówó lẹ́yìn gbogbo àwọn ibi àwọn Dangote, Ọ̀tẹ́dọ́lá, gbogbo wọn, ṣé opportunity kan náà rí? Ẹ opportunity sọ lọ́wọ́ wà ní lọ́wọ́ wà lárọ̀ọ́wọ́ tó ayé sìn, ṣé a kà máa utilize ẹ̀?
Ẹ̀gbọ́n, èmi ò fẹ́ rú opportunity yìí, mi ì fẹ́ kéegun àtẹ̀pẹ́ jẹ́ ẹ̀yin ọmọ mi.
Irọ́ ni, ègún ọmọ ò lè já yín jọ, ó school ní gbogbo kíní ẹ̀ jọ.
Ó dẹ̀ ṣàmù ẹnu kúrò lórí ọ̀rọ̀ lẹ̀.
Lámbà ni, lámbà ni gbogbo kíní ẹ̀.
Èwo ló tún jẹ́ bẹ́ẹ̀ yẹn?
Irọ́ náà pa fún yín jọ.
Ó jẹ́ rójò tán. Ẹ ṣáà máa ta ilẹ̀ tí Ọlọ́run bá ṣògo ẹ̀ tó bá dọjọ́ iwájú. Ẹ bù tẹ́ bá máa bù nínú ẹ̀ kí kálukú kọ́lé tiẹ̀. Ṣọwárí lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ tàbúrò ẹ̀, èmi mọ̀ pọ̀ lọ́run ó wà lẹ́nu iṣẹ́, kó yí papòdà, kò sì ní papòdà láláì.
Ọ̀gá ló ṣe jì. Calm down now. Ṣé mi sọ fún ọ̀gá ló talk to me o.
Mami, bọ́dá mi lélẹ̀. Bọ́dá mi. Bọ́dá mi.
Ọkọ mi.
Ah! Àwọn ọmọ mi mọ̀ nǹkan tó ń ṣe ní. Ah! Bọ́dá mi bọ̀ lẹ́ ń gbé báàgì lọ náà. Bọ́dá mi ló lọ yẹn. Bọ́dá mi bọ̀ lẹ́ ń gbé báàgì lọ. Mami, mò ń bọ̀. Bọ́dá mi. Bọ́dá mi, ẹ̀dẹ̀ dúró náà. Mami, ẹni sùúrù, mò ń bọ̀.
Ṣẹ́gun ó lọ fọ́ igi mọ́ Dàpọ̀ lórí, Dàpọ̀ tí kú o.
Mami, ẹni sùúrù. Kò sí kankan, ẹni sùúrù, kò sí kankan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi. Ẹni sùúrù.
Ká tó mọ̀ sí àwọn ọlọ́pàá máa débi o, mi lè ní fẹ́ kọ́ ká mọ́. Dàpọ̀ tí kú, Dàpọ̀ rẹ̀ wa. Wo di mọ́ mi mọ̀, máa káwọn ọlọ́pàá ká ló.
Ẹ jókòó. Mami, ẹ wá jókòó. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi lágbára lọ. Àní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi lágbára lọ. Mi mọ bọ̀dá mi. Ẹni sùúrù, ẹ ṣáà mọ̀ kò ní ṣe yẹ wá jókòó, mami. Mami, ẹ wá jókòó. Ẹ máa bọ̀ báyìí ni mami. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi lágbára lọ. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi, ẹ fọkàn balẹ̀ mami. Mo ní ẹ fọkàn balẹ̀ mami. Mami, ẹ jókòó, ẹ jókòó. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi. Agbára Elédùà.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, a máa ní sùúrù ni o. A máa ní sùúrù, àǹtí mi.
Kí ládájọ́ wí? Kí ló ṣẹlẹ̀ lọ́hùn?
Àǹtí mi.
Àtìlọ́lá.
Àǹtí mi, ẹ ní sùúrù.
Yẹ́n, wọ́n ti dájọ́ kú fún wa.
Ah! Àǹtí mi, ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ ni àǹtí mi o. Ẹ ní sùúrù, sùúrù lọ̀rọ̀ yìí gbà. Wọ́n ti dájọ́ ikú fún ṣe ẹ máa ní sùúrù. Ṣe ti gbọ́ àǹtí mi? Sùúrù ni o.
Kí lẹ ní wọ́n ṣe?
Àǹtí mi, ní sùúrù. Àǹtí mi, sùúrù ni o.
Kí lẹ ní wọ́n ṣe fọ́mọ mi?
Àǹtí mi, ti dájọ́ kú fún.
Inú mi ò dùn rárá nígbà tí mo ń gbọ́ ìròyìn burúkú yìí. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi. I Kí ló lè máa ṣẹlẹ̀? Kí ló lè fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀?
Kò yé mi o, Àbáyọ̀mí.
Ibi tí mo wà tí mo ti ń ṣiṣẹ́, wọ́n ní ìròyìn burúkú yìí ti bá mi. Mo láti fi gbogbo ohun tí mo ń ṣe lẹ̀ kí n sáré máa bọ̀ mi báyìí.
Ṣé gan?
Àtilọ́lá, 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 ẹ̀mí ló mọ̀ pé ẹ̀.
Ìgbà mẹ́ta ló pè mí.
Etí ẹ̀ méjèèjì tó lẹ̀ mọ́ ẹ lágbárí, kí ló fi ń gbọ́?
Ọ̀rọ̀ ni mo fi ń gbọ́.
Mo wá fẹ́ kó la etí ẹ̀ lẹ̀, kó gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ṣé inú ìṣẹ́ àti ìyà tẹ wà nínú ẹbí yín, ṣó pè ẹ́?
Ah, orí mi kọ́, Àbáyọ̀mí.
Má lórí ẹ kàn torí ẹ wà ń bẹ̀. Àbí òkè o mọ̀ pé ṣì wà lára yìí?
Ah, Ọlọ́run má jẹ́.
O mọ̀. Ah, Ọlọ́run má jẹ́. Àbí kó máa gbàdúrà kọ́lọ́run yọ kúrò. Ohun tó wà lára yín ni, ó wà nínú ẹbí yín. Ṣé o mọ̀ ni? But you guys have solution, any solution láti lè fi eradicate kìíní, but ẹ ṣe, ẹ ṣe, mi ò ṣeré o. And the only solution tẹ ní is you. Ìwọ ló lè mú mọ́ sí ẹ àtàwọn family yín tó bá kù, ìwọ ló lè mú wọn kó nínú problem tẹ wà yìí. I'm serious, I'm not joking.
Lọ́nà wo, Àbáyọ̀mí?
Ó ṣe ilẹ̀ tí popsi yín ní. Kí ni ilẹ̀ yẹn ṣe níbi tó wà? Ẹ rí nǹkan kan ṣe sílẹ̀ yẹn. Ọlọ́run bless yín pẹ̀lú ilẹ̀. Ó fún yín ní asset kẹ́ lè fi establish ara yín. Ẹ gbé yẹn jù síbẹ̀ yẹn. Ẹ rí nǹkan kan ṣe sí. Bàbá yẹn náà ó sinlẹ̀ yẹn títí títí tó fi kú ni, tó yẹ pé kò rí nǹkan kan fi ilẹ̀ yẹn, kò rí nǹkan kan fi ṣe. At least owó tó bá pa lórí ilẹ̀ yẹn, tẹ bá wà nǹkan ṣe sí, tẹ gbowó ẹ, ẹ fi ṣe nǹkan náà. Ẹ fi ṣe nǹkan náà, ẹ fi tọ́jú ara yín. Àbí ṣé bẹ́ẹ̀ ṣe wà nínú poverty yẹn ṣó pay yín ni? Ọjọ́ lè fẹ́ ṣe gbogbo eléyìí dànù.
Àbáyọ̀mí, ọ̀rọ̀ ilẹ̀ yẹn a ti bá màmá sọ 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 sọ, ṣùgbọ́n màmí ṣe tí kún sí ni.
Wọn ò ní gbọ́. Wo, wọn ò ní gbọ́, kò sí nǹkan kan tẹ́ lè bá wọn sọ, wọn ò ní gbọ́. Kẹ́ fi oògùn sẹ́nu àfọ̀ṣẹ kẹ́ fi bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́. Reason ni wípé ṣòro àwọn àgbàlagbà tó bá ti dàgbà dé level kan, kò sí nǹkan tíyàn fẹ́ bá wọn sọ tó fẹ́ bọ́ wọn létí. Nǹkan tó fẹ́ ṣe yẹn ló fẹ́ ṣe, because wọ́n máa ń ronú bí ọmọdé ni. Ìwọ dẹ̀ mọ̀ wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, nǹkan tó máa better ẹbí yín ni, because mi ò lè máa wọ ẹ̀ràn kí ìyà máa jẹ báyìí. Ìwọ̀nba mo lè ṣe o, òun tọrọ mo sọ fún ẹ yẹn. You understand what I'm saying? Sórí kò le. Níbo ni ìwé ilẹ̀ yẹn wà?
Ó wà nínú ilé, mo mọ ibi tó wà dáadáa.
O mọ ibi tó wà? Ẹ kò sí wàhálà. Tó bá ti mọ ibi tó wà, kò sí wàhálà. À mọ nǹkan tá a máa ṣe sí. Wo, Àtilọ́lá, ìyà ò dá lára. A ní o má ṣe báyìí mọ́sẹ̀. Ìyà ń jẹ yín. Mi ò ṣeré. Ìyá ò mọ̀, ò feel ẹ̀ gbé àjẹ yín. Anyway, tí nǹkan bá ń ṣèyàn, yàn mọ̀nà àfi tó bá sọ fún yàn. Kò sí wàhálà, dìde wá lọ jẹun. Pẹ̀lẹ́, wá lọ jẹun.
Gbá bíjà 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 o.
Mo gbé ìwé ilẹ̀ fún Àbáyọ̀mí. Lẹ́yìn ìgbà tí mo gbé ìwé ilẹ̀ yìí fún tán, a gba ọ̀dọ̀ àwọn tó fẹ́ ralẹ̀ lọ. Wọ́n gbé owó fún wa. A gba ilé àwọn Àbáyọ̀mí lọ.
Àtilọ́lá, Ọlọ́run ti ṣe ń sìn, owó ti délẹ̀ báyìí. Ṣòrí àdúró owó yìí sìn, báńkì ló yẹ ká máa gbé lọ. Gẹ́gẹ́ bí òun náà ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹni tí ò l'account, ṣé kò máa dédé gbowó lọ sí báńkì ni? Tó bá gbowó lọ sí báńkì ni wọ́n á bá open account, but ó sì máa take one or two steps. You understand? Kò dẹ̀ ṣe nǹkan tó máa yára nísìnyí for now. Òun lèmi náà ṣe ń mọ̀ọ́mọ̀ máa delay ẹ̀ kí lè fi ṣú. Because tí n bá ní pé kó máa lọ ní ojúmọmọ, àmọ́ ẹni tó ń ṣọ́yàn, àmọ́ àwọn èèyàn tó ń wò wá. You understand? Kó má lọ fipá gba owó lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ṣé you get? Mo ṣe wá wò ó pé okay, let ká chill. Time báyìí sìn, ó ṣì lè rìn. So by the time tí wọ́n máa gbówó wọlé, àwọn èèyàn ní máa bẹjú. Kọ́ máa wò ó pé kí lọmọdé yìí fẹ́ wọlé, àbí káwọn èèyàn máa lọ attack ẹ lọ́nà. You understand what I'm trying to say?
Ó tún lọ sọ, Àbáyọ̀mí.
So tó bá ti ṣe díẹ̀ sí, ó lè máa lọ létí.
Ó ṣé gan, Àbáyọ̀mí.
You're welcome.
Ọlọ́run ló lè bá mi san ẹ́ lẹ́san. Wo, má gbàgbé, jẹ́ kí n tètè wá máa lọ. Màmí á ti fojú sọ́nà.
Yeah, kò sí wàhálà. Àtilọ́lá.
Àbáyọ̀mí.
Owó ló ti délẹ̀ yìí o. Má gbàgbé gbogbo ohun tá a jọ sọ. Má gbàgbé gbogbo nǹkan tá a jọ sọ. Má gbàgbé reason tówó yìí fi dé ọwọ́ ẹ̀ o. Mi ò dẹ̀ ní fẹ́ kó ṣe gbéraga. Wo, ṣorí ẹni tó bá wọṣọ funfun, Lẹ́kùn máa ń wá káàkiri o. Ṣó mọ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni, Àbáyọ̀mí.
Ẹni tó bá lè ti rọra ní change kan lọ́wọ́, òun ní ìgbéraga máa ń wọ̀ lẹ́wù. So mo fẹ́ kó mọ́rọ̀ àwọn àgbà lọ, kó pánú bí ẹni wípé òun ò ní nǹkan kan. Àti wípé nǹkan tó wà important jù nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí, òun ni ojú mọ́mísí ẹ̀. Mo fẹ́ kó tètè bó ṣe máa lọ operate wọn, bójú wọn ṣe máa wà okay is the number one priority. Is that okay? Tó bá dẹ̀ ti ṣe yẹn tán, you can now establish yourself. Tá bá tẹ̀ sí dé stage yẹn, mi ò ní fi ẹ́ lẹ̀. Màá tún keep on láti máa guide ẹ, then support you with my own idea láti lè fi jẹ́ kó ṣe nǹkan tó yẹn máa fi máa pọ̀ sí.
Àbáyọ̀mí, ó ṣe gidi gan. Mo tí màá ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ o.
It's okay, it's alright.
Wo, Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san rẹ̀.
Àmín.
Wọ́n jẹ́ kí wọ́n máa lọ.
Tètè wá máa lọ,
Wọ́n máa ti fojú mi sọ́nà.
Ẹ̀ ń pẹ́ lẹ́sẹ̀ síta.
Ọmọdébìnrin, sóòrẹ́ ni tá a gbójú okùn lé ń gbà mí ò jẹ́ ní agbá. Àmọ́ tí mo fẹ́ kí wọ́n mọ̀ rèé, sóòrójú tó bá régún rí, tó róró rí, bójú náà ò bá ìrí gẹ̀lẹ̀dẹ́ kò ì rí nǹkan o. Sórí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ọ yìí kò lè gbọ́n sí ni o. Ìrírí ayé kan kì í ti ní títí kó ti nípa ọgbọ́n ni ó fi kọ́yàn. Sórí àwọn tí wọ́n ń pè léèyàn rèé o, bí wọ́n bá ń pè èèyàn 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 rèé, àmọ́ sí.
Mummy, ẹ wò, kò síbi táwọn ọlọ́pàá ò ti wá sí. Wọn ò rí o, mummy, wọn ò rí.
Jẹ́ gbèsè, mo ti dáràn. Ẹ Désọlá, ẹ ṣé ìwọ ò mọlé àwọn ọ̀rẹ́ mi yín mi tẹ́ máa ń ṣeré lọ àbí tẹ́jọ́ máa ń ṣeré kiri?
Gbogbo ẹ̀ mo ti lọ. Gbogbo ẹ̀ mo ti lọ. Ibi tí kò yẹ kí n wá dé gan mo ti lọ wò ó ń bẹ̀.
Ṣé mi ti dáràn báyìí, ẹlẹ́dàá mi? Ẹ ṣé mi ti dáràn báyìí, ẹlẹ́dàá mi?
Mummy àti Lọ́lá. Ẹ máa gbọ́jọ́ mẹ́ta.
Àti Lọ́lá.
Rárá, mi àti Lọ́lá kọ́. Èmi ọmọ CDA chairman tí mo múyàn wá síbí lọ́jọ́ kìíní àná lórí ọ̀rọ̀ ilẹ̀ yín pé wọ́n fẹ́ wá dá iléeṣẹ́ ńlá lẹ̀ sínú ìlú yìí. Tẹ́ ẹ yarí lọ́jọ́ kìíní àná pé èmi ò talẹ̀ o, àwọn onílẹ̀ nǹkan tá a fẹ́ ta o. Àgbàtẹ́ padà talẹ̀ ọ̀hún.
Látọ̀dọ̀ chairman CDA.
Ẹ ti gbà á. Kódà mo débi ilẹ̀ ọ̀hún lánàá. Àwọn òṣìṣẹ́ bẹ̀ wọ́n jẹ́ kó yé mi pé àti Lọ́lá ọmọ yín gangan ló wá gbowó lẹ̀.
Ilẹ̀ wo ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí? Ilẹ̀ kan ṣoṣo náà ló wà tó jẹ́lẹ̀ bí ọkọ mi tí mo ṣàlàyé fún wa àti ọkùnrin tẹ́ ẹjọ́ wá ń jọ sí.
Ilẹ̀ yẹn náà ni mò ń bá yín sọ.
Ní kíni?
Even mo débẹ̀ lánàá, lánàá òde yìí mo débẹ̀. Wọ́n ti kọ́ ilé iṣẹ́ láì, wọ́n ti kọ́ tó ti ga gan. Ẹ mo wá bí àwọn òṣìṣẹ́ lé.
Sórí ilẹ̀ wo?
Orí ilẹ̀ yín tẹ̀ orí ilẹ̀.
Ta ló talẹ̀ fún àgbà ọ̀nà talẹ̀? Gbọ́ ọ̀nà ṣe talẹ̀, ta ló talẹ̀?
Yóò dà fún yín. Wọ́n láti lọ́lọ́ ọmọ yín ló mú yàn wá talẹ̀. Ẹ àti lọ́lá ni.
Àti lọ́lá.
Ẹ dẹ̀ ní bọ́ bí apẹ́ mọ̀ màmá.
Ìgbà wo lẹ sọ pé rí?
Mo dáràn. Níbo láti lọ́lọ́ wà? Òun dà, òun dà.
Èmi ò ní kẹ́ fún mi lówó, mi ò ní kẹ́ fún mi ṣẹ́.
A ní níbo láti lọ́lọ́ wà? Onídìí ọmọ níbo wá, níbo ló wà?
Mi mọ̀ pé.
Wọ́n ní níbo ló wà?
Ṣé ojú yóò jọ pé ní yóò gbọ́? A níbo láti lọ́lọ́ wà?
Mummy, ẹ ní sùúrù. Ó kú. Mummy, ẹ ní sùúrù.
Ṣó ti lọ ni?
Ó ti lọ, ẹ máa lọ, máa bá yín tẹ̀lé, máa lọ bá yín wò. Ẹ ṣáà kọ́kọ́ fọkàn balẹ̀ náà. Ṣé gbọ́? Mummy, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń tẹ̀lé, ẹ jẹ́ ń tẹ̀lé, ẹ ní sùúrù.
Mo dáràn.
Ẹ ní sùúrù.
Mo ti dáràn, mo ti dáràn, mo ti dáràn, mo ti dáràn, mo ti dáràn.
Mo ń bọ̀ mà.
Ẹ kalẹ́ o. Ẹ fẹ́ ra ta ni o.
Ata èlò?
Èló ni rodo yìí?
Ṣé lè?
Ara èlé.
Èlé.
Èmi àti Lọ́lá.
Ṣé nǹkan tí Àbáyọ̀mí fi ojú ẹ̀ rí leléyìí?
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi o, nǹkan tábáyọ̀mí fojú mi rí nìyẹn. Wùmí, ṣó ti ń gbúrò mọ́ mi, má mi kàn.
Mummy má ti ṣaláìsí. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ náà ni mummy bá lọ. Ó ń sunkún, ó ti ṣẹlẹ̀. Wo bó ṣe fa kínní yìí ni kó ṣe rọra fa padà ń sìn, kó rọra fa báyìí, kó fa ẹ́, kó rọra gba bí báyìí, kó máa lọ, torí táwọn aráàlú bá rí ẹ, kó tó máa ṣe fún ẹ tútù báyìí náà máa ya jẹ tútù. Kó yá máa.
Àbáyọ̀mí ò lè báyé mi jẹ́.
Ó mú jẹ gbé. Bàbá, màá gbẹ̀san.
Ó ṣe kí ni?
Bàbá, bó jẹ́ mi gan, màá gbà ju ẹ̀san lọ.
Fátúndé, òní bọ́ bá ṣe gbọ́ pé wọ́n gbà jù bẹ́ẹ̀ lọ.
Àgbẹ̀san o.
Dọ́nà, ẹ̀yin mọ̀ sí ẹ̀yin ṣe máa ń ronú báyìí ná. Dọ́nà, ṣe rò pé ẹ̀san wà fẹ́ nìkan ni? Elédùmarè ń ló lẹ̀san lọ́dọ̀. Níwọ̀ tó yẹ, ṣé bọ́ bá ṣe pé o ti kú ń dọ́nà, ìwọ lè lóò gbẹ̀san. Níwọ̀ tó wà láyé, tó wà láyé ara rẹ, tí mo sì fi ọlọ́kàn balẹ̀ páyọ̀ ní gbogbo nǹkan ó jà sí. Ìwọ tó yẹ kó ọmọ dúpẹ́.
Bàbá, abáyé mi ti báyé mi jẹ́.
Wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ tó sọ, ilé àṣẹ ló wà o, kò ní báyé rẹ jẹ́ o. Mo ní ọmọ dúpẹ́, kọ́mọ jó dàgé ní yòdò, kọ́mọ dúpẹ́. Mo ní ọmọ dúpẹ́.
Bàbá, bàbá, bàbá. Kí ló ṣe bàbá?
Kí ló ṣe ọ́?
Bàbá.
Fágbèmí, ara rẹ̀ ò yá.
Àṣẹ, àṣẹ.
Lọ́lá Elédùà.
Àṣẹ.
Nítorí wípé oore ló ṣe, kò sì ní dibi mọ́ ọ lọ.
Àṣẹ, àṣẹ.
Mo ti bi Fálérè, mo sì ti gbọ́ pẹ̀lẹ́ sọ́lẹ̀ lórí àìsàn tó kì ọ́ mọ́lẹ̀ lójijì. Ifá wa ń fi yé mi wípé ìwọ ló kọtí ọ̀gbọ́n ìsífá nínú ẹbọ tó gbé gbẹ̀yìn.
Fálànà, lórí ètùtù tí mo gbé kẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ayé ti rí.
Kò sí àwò awí fúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Ṣe bí Ifá kì ọ́ lọ, wọ́n ní o má bẹnikẹ́ni sọ̀rọ̀ bó o bá ti gbé ẹbọ kalẹ̀, bó o bá ń padà.
Ta ni ọ́? Níbo ló ti ń bọ̀? Kí ló ṣe ọ́? Ṣé bá ní?
Bẹ́ẹ̀ni.
Fálànà.
Owó ń jẹ ọ.
Síbẹ̀síbẹ̀, ṣé bí wọ́n ní táwo bá kéré àwo agẹni, táwo bá dàgbà tán àwo àgùntẹ́, àgbọ́dọ̀ bá kérékéré méjì lóòtú fẹ́. Nígbà tó dà bó ṣe dà yìí, sọ́nà àbáyọ kankan ò sí ni. Àbí kí n kúkú gbà wípé aṣọ ò bọ́mọ yẹ mọ́.
Káì káì.
Ọmọ yẹ ti rìn wò wọjà.
Fágbèmí.
Mo jẹ́.
Olúkoro lukoro olùkanran olúkoro olùkoro olùkerere olúkoro ayé ní olùkoro ayé fún ọ.
Àṣẹ, àṣẹ.
Olúkoro ọ̀run ò ní lùkoro ọ̀run fún ọ.
Àṣẹ, àṣẹ.
Ọ̀nà àbáyọ ń bẹ.
Ẹ ṣeun.
Ọ̀nà àbáyọ ń bẹ.
Ẹ ṣáwò.
Bá a bá ti lè gbé ẹbọ kàǹkà tí ń kagún láyà.
Ẹ ṣeun.
Àti wípé bá a bá rí ọmọbìnrin eléyìí tí ò tí ì mọkùnrin rí, ló bá tán, ara rẹ̀ ọ̀yà.
Fálànà.
Fágbèmí.
Ẹ̀sìn lọ́nà àbáyọ wà.
Bàbá, èmi ti ṣetán láti bá yín gbé ẹbọ yẹn. Ẹ̀yin ti gbà mí nígbà òjò, ó ti di dandan kémi gbà yín nígbà ẹ̀rùn.
Àti lọ́lá.
Bàbá.
Ṣé wọ́n ò tí ì mọkùnrin ni?
Rárá bàbá.
Ìwọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ yóò mọkùnrin.
Bẹ́ẹ̀ni bàbá.
Sọ mọ̀ wípé wọn kì í fọwọ́ gbígbẹ má tè àtè ńlọmọ onítìmọ̀. Ó sì níwọ̀ ò mọkùnrin.
Bẹ́ẹ̀ni bàbá.
Mo ṣàwò títí, mo ṣàwò dégbò lára, mo ṣàwò títí, mo ṣàwò dégbò ajérò, mo ṣàwò títí, mo ṣàwò dégbò ọ̀rọ̀gún. Àbá tí mo dá lé ní àbá mi àṣẹ, torí àṣẹ mọ́nàmọ́ná ní bẹ lẹ́nu ọ̀ká, wọ́n àṣẹ wàrà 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 níbẹ̀ lẹ́nu ẹ̀. Ó dolú wọn kókó inú Kókó mọ́rí odolúwọ́ kókó èékánná wọ́n mú kókó mọ́ alódolúwọ́ kókó àtẹ́lẹsẹ̀ ó wọ́n kókó lẹ́bàá ọ̀nà. Bẹ́ẹ̀ ni, torí pé ayé bínú sígun, ìgúnnugún sábà sórí ìgá igi. Ayé bínú sẹ́kàlà, àkàlàmàgbò òbínú bò ní ọ̀run náà. Ayé ló so nídẹ̀rẹ̀ tẹ̀rẹ̀ kẹ́ngẹ́ lóore, wọ́n kópọ̀ rí aṣọ ayé lé lọ́wọ́. Fágbèmí o, ayé ò kópọ̀ rí aṣọ ayé lé ọlọ́wọ́, ò ní bá wọn kúkú àjọkú. Bí kú bá ń pọ ọmọ kéékèèké, ọ̀tọ̀ lẹ̀yẹ̀ kó máa yẹ kú rẹ sí. Báwọn bá ń ṣàwọn àgbàlagbà, ọ̀tọ̀ lọ̀yẹ̀ kó máa yẹ kú rẹ sí. Àbá mi lẹ́ni ó dàṣẹ, ó yá gbẹ́bọ̀ ọwọ́ rẹ lẹ̀.
Ojú mi o! Ojú mi o!
Kí ló sojú rẹ?
Ó ta mí nì.
Kí ló sojú rẹ? Àgbẹ̀dọ̀.
Ó ta mí nì, bàbá.
Ń ta ọ́.
Ó ta mí Bẹ́ẹ̀ ni, bàbá.
Ń ta ọ́. Àṣẹ mọ́nàmọ́ná.
Lọ́rọ̀ mo finú tán ẹ̀, ó dà mí. Àbáyọ̀mí, mo rí ẹ bí igi àbáfẹ̀yìntì láì mọ̀ pé gbogbo ara ló fi ṣẹ́gun. Àbáyọ̀mí.
Àìwò gbogbo ara mi rẹ̀ onímọ̀ fresh mélòó lára ẹ̀.
Ẹ gbàgbé ẹ̀yin kákòkò owó ń bẹ̀rẹ̀ ní àwọn akóso yìí báyìí, owó mú ṣe wà owó bó ṣe rí.
Gbàgbé fresh wo ṣe gbogbo ẹ̀ náà rẹ̀ ṣó rẹ̀ ọwọ́ mi ò rárá mi ni kí ló wà lábújá tí ó sì lè kù àbí wo ni fresh wo.
Ọ̀rẹ́ mi, no story kó àti kọ́kọ́ wà ní kọ́kọ́ gbé mi lọ síbi tó kóòdù wọn kí wọ́n kọ́ ṣe fàájì kó tẹ́ mi sí rẹpẹtẹ.
Sórí ti ayé jíjẹ yẹn, ẹ ìyẹn ló kéré jù bọ́. Ẹ dúró, bọ́bọ́ yìí kọ̀, kí lorúkọ ẹ? Àbáyọ̀mí. Because mo ti pe gbogbo fóònù ẹ̀ pátá, gbogbo nọ́mbà ẹ̀ tó wà lọ́wọ́ mo ti pè, kò sí tó ń lọ́nu gbogbo ẹ̀. The funniest part is mo tún láti wá lọ sí ilé tó ń gbé, wọn ló ti kó kúrò, mi ìdẹ̀ mọ́bi tó lọ. Àwọn tó dẹ̀ wà ládùúgbò ọ̀hún gan wọn sọ fún mi pé ibi báyìí ló lọ.
Ọ̀rẹ́ ẹ̀, Jagaban ló dárúkọ yẹn o, akọni ńlá kan ló dárúkọ yẹn, biggest boy in town, as in big boy tó ń rẹ̀ ní gbòòrò nísìnyí ló dárúkọ yẹn. Ọmọ ọ̀rẹ́ mi ti ní owó, as in cool cash, owó ti wà lọ́wọ́ ẹ̀ gan o. Ó ti ní owó débi pé èmi tí mo jọ́ ẹ̀ gan fẹ́ lè má jókòó mi tó ti jókòó mọ́ pẹ̀lú kọ́ lọ́pọ̀ mi tí mo alẹ́ ló ní pé kémi ṣe kémi náà má tọrọ jẹ, kémi náà ra máa ní tọrọ kọ́bọ̀ kan lọ́wọ́. Bàbá mi ti lówó lọ́wọ́, as in cash.
Ẹ ṣe sùn, ṣé kò fi ṣe Àbáyọ̀mí tí mo filẹ̀ lọ sí Àbújá ni?
Ọmọ, mo wish kò kọ̀ fojú ẹ̀ rí ìròyìn táwọn ojúbà kò kọ̀ rí kó ṣe kí ni gan ni àfíjí kó ró kó fojú ara ẹ̀ rí báyìí, kò lè mọ̀ nǹkan tí mo sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ká kọ́ lè ṣe fàájì wa náà.
Ẹ dúró dúró jọ, má bínú. Ibo làbáyọ̀mí ti rówó gan-an?
Ibo lèèyàn ti lè rówó? Èkó láwa yìí.
Really?
Kò sí nǹkan tí ò lè dowó lẹ́kọ̀ọ́. Kí ló ń sọ yìí?
Ọmọ kọjá tó ń béèrè yẹn ò lọ. Tọ́lọ́ máa sọ pé òun dé sọ́dọ̀ èèyàn, ó dé nìyẹn, ẹ má wá díẹ̀ wò, ó ti yẹ yẹn, má wá rárá rárá. Kí káà máa lọ síbi táwọn lọ tí wọ́n ṣe fàájì tiwa.
Bọ̀ ṣe mọ̀ pé ingrate ni bọ̀bọ̀ yẹn ṣá? Ingrate ni na. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé 30,000 tí mo yá bọ̀bọ̀ yẹn nígbà tí landlord ẹ̀ fi dẹrù síta, ṣe rántí? Kò sí ìfúnmi lówó yẹn dì sí.
Are you for real?
Ah, serious.
Ìwọ máa sọ̀rọ̀ 30,000 báyìí. Mo sọ wáyé nǹkan tó wà nílẹ̀ ó kọjá nǹkan tí wọ́n sọ. Sórí 30,000 tí wọ́n sọ yìí. Wọ́n farabalẹ̀ tó gara tó gbéraga, àbáyọ̀ máa ṣiṣẹ́ 30,000 yẹn, á sọ di wẹ́wẹ́wẹ́ fún ẹ. Àbáyọ̀ máa fún ẹ times 10, àbí kí n tiẹ̀ mo sọ náà, times 100.
Ọ̀rẹ́, ingrate ni bọ̀bọ̀ yẹn. Yes, aláìda èèyàn kan ni. Èèyàn fi ₦30,000 ṣe lóore, kò rí dá padà. Ó dẹ̀ ti ní owó lọ́wọ́, ó dẹ̀ lè wá kó béèrè. Aláìda èèyàn ni.
Nǹkan tí ó kì í yé ẹ̀yin ẹlòmíín gbà mí ni pé ṣẹlẹ̀ àwọn olówó kan wá jẹ́ pé àwọn owó kékeré kan wọn ò ní rántí mọ́. Owó tó máa rántí bẹ̀rẹ̀ látòrí àbí ẹsẹ̀ ó wá tiẹ̀ wá kéré jù kí n tiẹ̀ wá rídìkù ẹ̀ kí n rídìkù àbáyọ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Owó tó máa kéré tó máa jọ́ lójú àbí tó yẹ pé kò tí ká sọ pé owó tó máa rírò bẹ́ẹ̀ látòrí bí àbí 10 million. Tó kàn máa rírò pé bí òun tó bá tún rírò gan bí ó kàn kó kóun kan tiẹ̀ fẹ́ nìyẹn níbi tó lówó dé mú sọ fún ẹ yẹn o.
Ẹ kò sí wàhálà.
Àwọn olóṣù tiẹ̀ títí ń pè ẹ́.
Àwọn ni o, àwọn ni o. Ẹ̀yin náà mo prepare wọn de, ẹ̀yin mo prepare wọn de.
Onírànú òṣì. Ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe fàájì.
I trust you.
Kí n calm down náà. Tó bá wá di ọ̀la, kó wá mú mi lọ sílé ẹ̀. Kò sáà mọ́lé ẹ̀. Ẹ ó ti dáa, kò sí wàhálà, ẹ jẹ́ á máa lọ náà. Ẹ jẹ́ á máa lọ.
Wọlé. Ilé ládé yìí. Ọkọ mi ò sí nílé ńsìn. Ó ti lọ síbi iṣẹ́, but títí alẹ́ ó máa dé. So wàá meet ẹ̀. Mo kàn fẹ́ sọ fún ẹ ni pé kó o mọ nǹkan tó ń ṣe o. Kò lè jẹ́ kórí ẹ pé. Sórí bí mo ṣe wà yìí, mi ò ń ṣe oníwàhálà, ọkọ mi náà dẹ̀ ń ṣe oníwàhálà. Tó bá ti fi ọwọ́ síbi tá a ní kó fọwọ́ sí, tó dẹ̀ ń ṣe àwọn ojúṣe ẹ nínú ilé lásìkò, ò lè ní problem pẹ̀lú wa.
O tó ìṣe ọ̀gá lè ṣe dáadáa.
No problem, no problem.
O.
Màá mú ẹ lọ sí yàrá tó máa máa sùn. Ṣé sí ẹ? Màá dẹ̀ fi àwọn ibi tó ti máa máa ṣiṣẹ́ nínú ilé, màá fi gbogbo ẹ̀ hàn, gbogbo àwọn nǹkan tó bá need, màá fún ẹ. Ṣé o ti gbọ́? Ó yá, já lọ. Yeah, ká lọ.
Ṣojú mi ń tàn mí jẹ ni? Àbí méjì méjì tọ́lọ́run ń dáyàn? Ó dàbí ẹni wípé lóòótọ́ ni o. Nítorí ọmọ tèmi wò yìí, ó ju Àtilọ́lá tí mo mọ̀ tí mo mú ni o. Ẹ́ àmọ́ Àtilọ́lá tá à ń sọ yìí kò possible kó jó òun nítorí pé ọwọ́ mi méjèèjì báyìí ni mo fi pa á. Ìgbà tí mo dẹ̀ pa tán, mo make sure pé ó kú, kò sẹ́mi kankan lára ẹ̀. Mi dẹ̀ gbé, mo lọ dump ẹ̀. Mo lọ dump ẹ̀ síbi tí mo dump ẹ̀ sí. So báwo ló ṣe fẹ́ jó òun? Bó bá jó òun náà, Àtilọ́lá ò fọ́ lójú, kò kí ń ṣe handicap now. Kò fọ́ lójú. Èdè yìí dẹ̀ tún máa ń rí èdè lónìí.
Baby.
Sweetheart.
My love, what's up?
Báwo jàre, ṣé wọ́n okay?
Mo ti bẹ̀rẹ̀ dáná tán, ṣé wàá sáré jẹ breakfast kó tó máa lọ ibiṣẹ́? What's the problem?
Ṣùgbọ́n breakfast yẹn sí sẹ́gbẹ̀ẹ́ kan báyìí náà. Ó ní kankan tó ń bug mi, mi ní parọ́ fún ẹ.
Kí ló ṣe?
Babe.
Yes, babe.
Níbo ló ti rí ọmọ ọ̀dọ̀ tó mú wálé yẹn?
Ṣayọ̀. Ah. Àárín ọjà ni mo ti pàdé ẹ̀. Kó dẹ̀ máa wò, ọmọ dáadáa lọmọ yẹn o. Every time tí mo bá ti lọ sọ́jà báyìí, tó bá ti rí nǹkan kan tó rí bí ẹrù àbí anything lọ́wọ́ mi báyìí, ó máa bá mi gbé dénú mọ́tò ni. Ṣe ló máa máa ṣe.
Do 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 kó tó land. Whatever tọmọ yìí ó bá máa ṣe fún ẹ is an handicap. Handicap ni, kò ní àǹfààní kankan tó fẹ́ ṣe fún wa nínú ilé yìí. Ẹ tó bá tiẹ̀ fẹ́ gbọ́mọ ọ̀dọ̀ wá gbọ́mọ ọ̀dọ̀ tààrẹ ẹ pé wọ́n sì ojú ló ń dùn yẹn, ọlọ́mọ ayé kárí láburú. Àbí kí ni gbogbo eléyìí báyìí sí? I mean, tó bá tiẹ̀ fẹ́ múyàn wá sínú ilé wa máa ṣọmọ ọ̀dọ̀ wa mẹ́ni tààrẹ ẹ pé, why handicap? Ọmọ tí ò lójú, ọlọ́mọ yẹ kí yàn dáràn náà.
Ẹ́ Baby, nítorí pé ó jẹ́ handicap, ṣé àwọn wá túmọ̀ sí pé ká tánù ni? Torí pé ó fọ́ lójú, ìyẹn ò wá mean pé ká má lè assist ẹ̀ náà. Nítorí àléébù tó wà lára ẹ̀ náà, ó ní gbogbo èèyàn ṣe ń tánù tí wọn ò fẹ́ sún mọ́. Ẹni tí wọ́n bá dẹ̀ nípa láti ṣèrànlọ́wọ́ fún, ń lẹ́ni kejì ẹ̀rọ ní Bíbélì sọ. Èmi kàn wọ́n pé kí n ṣèrànlọ́wọ́ fọ́mọ ẹni, àti pé ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọlúàbí ni. Wọ́n bí ire, òun náà dẹ̀ tún tọrọ ẹ̀ dáadáa. Ó ní respect gidi gan ni. Tí n bá ti lọ sọ́jà báyìí, ó máa gbogbo nǹkan tí n bá ti ń gbé báyìí ló máa bá mi gbé. Ibi tọ́mọ èyí tó tún wá lẹ́kọ̀ọ́ dé, tá a bá dèdè mọ́tò tí mo bá fún un lówó pé kó gbà kó lọ fi jẹ, kò ní gbà lọ́wọ́ mi o. Ó máa ní, "Àǹtí, ẹ má worry, ẹ fowó lẹ̀, ẹ ṣe é mọ̀." Nítorí ẹ̀ ni mo ṣe wò pa irú ọmọ dáadáa báyìí, jẹ́ kí n assist ẹ̀. Tí n bá tọ́jú ẹ̀ dáadáa, ó máa wúlò fún mi lọ́jọ́ ọ̀la. Kò ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣáṣọ pé kò ní sí wàhálà later in the future. Mo tí mo sọ, Àmọ́lé ọmọ ẹ̀, àmọ́ náà ẹ̀, àmọ́ ẹbí kankan mọ́.
Kò lè sí wàhálà kankan. Mú kékeré náà, she's just a young girl.
No problem.
Kò lè sí wàhálà.
Kò sí wàhálà tó bá jẹ́ pé ti aṣọ mi.
Ọ̀yà, ṣé wàá lọ jẹun sí?
Kò sí wàhálà. Blazer mi gan.
Everything wà ní living room. Let's go.
Èkìtì rí tíyá ìrọ̀lẹ́ lọ́lọ́jà ìta mọ́. Irọ́ ọ̀gá mi o, irọ́ o, mi kí mi báyìí tọ́jú bí báyìí.
Ṣé mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Ìmọ̀bínú.
Ṣé mo bi ẹ́ wípé kó explain nǹkan tó ń ṣe fún mi? Ní yàrá yìí. Okay?
Ee.
Tó bá wà nílé, fine. But tí ò bá ti sí nínú ilé yìí, I don't want to see you in my bedroom. Is that clear?
Kèye mi.
Now get out of the room.
Kìwì.
Out of my bedroom!
Ìmọ̀bínú o.
Kí ni ohun tó ń ṣẹlẹ̀ báyìí? Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ti yé mi because, I mean, ṣé òkú jíǹde ni àbí báwo? Ah. Ṣayọ̀! Ṣayọ̀! Ṣayọ̀!
Ṣayọ̀ olórí burúkú wo ni wọ́n pè? Èmi Àtilọ́lá tí o pa tí Ọlọ́run ò pa ní eléyìí. Àbáyọ̀mí, ibi tó bà ayé mi jẹ́ délé eléyìí. Mo finú tẹ́, ó dà mí. Ha! Ìwọ ti gbàgbé ni pé àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Ìwọ Àbáyọ̀mí, oró tó dá mi lèmi náà dá ẹ padà. Èmi ti parí iṣẹ́ tí mo wá ṣe níbí báyìí. Wo wàá jọkùn, wàá jẹ okòló nínú sáré. Kò dẹ̀ ní dá fáwọn tó bí ẹ ní ọmọ. Àkútúkù ẹ lọ́lọ́run lórí.
Yọmi, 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 ẹ gbà mí kẹ́. Ẹ Ṣayọ̀, Yọmi, kí ló ṣe? Ṣayọ̀, Yọmi, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló Yọmi, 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 talk to me. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló jẹ náà? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣayọ̀! Ẹ gbà mí kẹta ló wà nílẹ̀. Ṣayọ̀! Yọmi, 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 ọ̀dẹ̀dẹ̀ mi lónà. Yọmi! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Yọmi, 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 tó yọ lọ. Yọmi, Yọmi, Yọmi! Ẹ gbà mí o! Ẹ gbà mí!
Rí nìyẹn, bàbá mi.
Adéníkẹ́, àgbèrè ọ̀gá, ọmọ ayòrò, ọmọ ṣèwọ tán kó mójú lè pèsè dèmí wọn yà lábọ̀. Bí wọn ò bá yà lábọ̀ kẹ́ mẹ́sì náà jẹ. Ìwọ náà okòkù ọ jìnnà sí mi, kálọ̀ ò bá jìnnà sí mi. Irú gbogbo ohun tó ṣẹlẹ̀ sọ́kọ rẹ yìí á ń bẹ lọ́ọ̀dẹ̀ mi ní ògùn bẹ láàrin yìí o. Bí wọ́n bá fúnyàn ní àfún jẹjẹ, Oògùn kan bẹ àjẹgbé wọn pè é, onítọ̀hún ó jẹ nǹkan kan ò ní ṣe é. Àmọ́ ńgbà tó yọjú sí mi tí ò gbọ́ nǹkan kan tó fi mí lẹ̀ ń jọ́ òní tó pè oníwòó wà ń rí ọ òun ló fọwọ́ sọwọ́. Lóòótọ́ ń lo fowó ránṣẹ́ sí mi, àmọ́ kò sí ń tó dàbí gémi rẹ kájọ fojú kájọ fi rinra wa. Ojú kan ẹ̀pà, ojú kan èrè, ìwọ nìkan ló ń bẹ lọ́wọ́ mi. Àmọ́ bí gbogbo ọ̀rọ̀ ṣe wá rí yìí, oyún ọ̀hún ti wá tó sùn mélòó báyìí?
A ti tó bí oṣù 3.
Oṣù 3. Oṣù 3. Kò tí ì bọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo lè ṣe pọ̀, tí mo lè ṣe pọ̀, àwọn onílẹ̀ mọ̀ tó ṣe pé ó rù láyọ̀, ó sọ̀ láyọ̀.
Àṣẹ.
Fọkàn rẹ balẹ̀, nítorí kọjá èyí ò ń tiri kọjá lọ. Ó dọ̀rọ̀ àná, ọ̀rọ̀ àná ìbọ̀kú léèrè torí pé ó ti ré kọjá lọ. Àmọ́ láyọ̀ ni wọ́n sọ, láyọ̀ ló bí àgbòhun ìyá àgbọ̀tọmọ alẹ́mọ̀gbọ́ tí bàbá tó lóun ti ré kọjá lọ. Àmọ́ wọ ó rù láyọ̀, ó sọ̀ láyọ̀.
Ẹ wò bàbá mi, ẹ ṣáà máa bá mi gbàdúrà kí n bímọ inú mi láyọ̀ àtàlàáfíà, kí tèmi má gbẹ.
Ayọ̀ ló bí. Ẹnìkan ìgbẹ́bí ewúrẹ́, wọn ìgbẹ́bí àgùntàn, agbóhùn ìyá agbọ̀tọmọ, ó bí láyọ̀, ó sọ̀ láyọ̀, ó dìmọ̀ dìmọ̀, ó dìmọ̀ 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 òkò. Orí mi ń jàgín, orí mi ń jàgín. Àmì mo sọ fún ọ pé ó bí láyọ̀, ó sọ̀ láyọ̀, ọ̀sàmọ̀ bàbá tó ní.
Ẹ̀hẹ́n, á fà pẹ̀lú ọmọ tí ẹ bá mi sọ̀rọ̀ ẹ̀.
Ọmọ tá a jọ sọ̀rọ̀ rẹ̀, mo rán iṣẹ́ ni. Ó lọ rí ra nǹkan wá fún mi ní ọjà Ìtòkú. Ọ̀sàmọ̀ pé n ó pa n ó là, Ìtòkú wọn ti ń tà. Ó lọ rí ra nǹkan wá fún mi ni.
Ẹ wò, jẹ́ kó ṣe pápá torí èmi ní pẹ́ máa lọ.
Èyí tí tèmi ń sọnù. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ máa ń ṣe nǹkan ní kánjúkánjú, èyí ò fi sùúrù ṣe nǹkan tó fi ní tiwa.
Ẹ kú jókòó máa.
Lẹ́ ò káàbọ̀.
Ṣayọ̀, wait! Ṣayọ̀!
Lórí kínú. Adéníkẹ́.
Ṣayọ̀, tó bá gbẹ́sẹ̀ kan sí ń bẹ̀rẹ̀, máa pa ẹ́ dànù.
O ò lè pa o. Adéníkẹ́, ṣé bọ́mọbìnrin yìí ni mo sọ fún ọmọ sọ̀rọ̀ rẹ̀ fún ọ́nú ilé tí mo ní yọ̀mọ̀ bá yín ṣiṣẹ́? Láti lọ́lá ní jẹ́.
Àtilọ́lá. Bàbá mi, Àtilọ́lá kọ́ lélẹ̀, Ṣayọ̀ lélẹ̀.
Láti lọ́lá rè.
Mo sọ fún yín pé Àtilọ́lá kọ́ lélẹ̀, Ṣayọ̀ tó pa mí lọ́kọ rèé.
Mo lè mọ̀ tó mi ni láti lọ́lá rè.
Ṣayọ̀, kí lọkọ mi ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó fi pa mí lọ́kọ?
Àtilọ́lá, àbẹ̀sán tí mo sọ fún ọ yìí pé mo gbẹ̀san o, Elédùmarè ló lẹ̀san, sọ lọ́rẹ̀ gbẹ̀san ni. Kò dáhùn.
Ẹ wo bàbá mi, ẹ fi gbogbo ọ̀rọ̀ yẹn lẹ̀. Now, turn around. Kò face gate yẹn, kò lè ra máa lọ jẹ́jẹ́. Tó bá make any stupid move, máa yanjú ẹ̀ dànù.
Adéníkẹ́, o ò lè ṣe bẹ́ẹ̀. Olóore mi ni o, olóore mi lọ́mọ yìí o.
Tó bá bojú wẹ̀yìn, máa fìbọn fọ́ ọpọlọ ẹ̀ dànù.
Ẹ jẹ́ báwọ̀ tẹ́ papọ̀ ọ fi ìbọn fọ́ ọpọlọ tani nígbà tí mo sọ nǹkan fún ọ wà ní ìwọ òmu.
Ẹ wò daddy, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ Àtilọ́lá tá à ń sọ látàárọ̀ iná lẹ ṣì fẹ́ máa sọ, kò lè work.
Adéníkẹ́.
Kò lè work.
Kí ni nǹkan tó expect kí n ṣe? Kí n dáríjì àbí? Kí n fi sílẹ̀? Kí n tú sílẹ̀ kókò máa lọ just like that? Lẹ́nu tó pa mí lọ́kọ, tó sọ mí dàbí mo ṣe dà ẹ́. Ah, irọ́ o daddy, èmi ò lè ṣe yẹn o. Ó ní láti jìyà nǹkan tó ṣe yẹn.
Adéníkẹ́, àgbèrè ọ̀gá ọmọ yòóró ọmọ ṣèwọ́ tó kó mójúlé pèsè dèmí wọ́n yà lábọ̀ bí wọn ìbá yà lábọ̀ kí n mẹ́sẹ̀ náà jẹ lóòótọ́. Oríkì ìdílé àwọn bàbá mi ní rí ọ, oríkì ìdílé àwọn bàbá mi ìní rí ọ. Àmọ́ kíní kan tí mo fẹ́ kó o mọ̀ tó jẹ́ kó o ní baba láyé, ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ló sì jẹ́ kí n wà láyé, kí n wà láyé ara mi. Èmi ní kó o lọ rè já mi níbẹ̀. Ṣebí láàrin èmi rẹ la jọ ń sọ̀rọ̀? Ṣebí ń tọ́ ọba sọ fún wọn lọ́gbà wọn lọ́gbà rẹ ni.
Ẹ wò ṣe rí daddy,
Kò tiẹ̀ sí nǹkan tèmi lè ṣe mọ́ because case yẹn ti kúrò lọ́wọ́ mi, ó ti di tìjọba. Ah, ẹ̀sùn apààyàn ni, ó ti di tìjọba o, kò sí nǹkan tí mo lè ṣe mọ́.
Adéníkẹ́, òun sọ fún mi pé n ò mọ ohun tí mò ń sọ nù, àbí ọmọ tá à ń perí rẹ̀ yìí ló jẹ́ kí n sì wà láyé o, tí mo wà láàyè. Ó ní n tó lọ rèé fara rẹ̀ di ojú rẹ̀ tó fọ́ sódédé fọ́ ni. Èmi lèmi mọ̀ nípa bójú rẹ̀ ṣe fọ́, nítorí kémi lè wà láàyè, kí n lè wà láàyè ara mi, kó o sì lè lẹ́ni tó mọ̀ tọ́ka sí bíi bàbá ló jẹ́ kí n wà láyè. Ọ̀wá sọ fún mi pé ó dọjọ́ ìjọba, ó dá láàrin èmi rẹ. Bí wọ́n bá rè sọ fún wọn wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀, bọ́rọ̀ sí rè, bọ́rọ̀ sí rè, ṣé wọn ò ní gbà ni? Ìwọ ló mọ̀ọ́mọ̀ nítorí pé ó ṣekú pa ọkọ rẹ. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan sábàbí ní bá wa. Ètí sọlẹ̀ sí mi sábàbí ni. Tó bá ṣe pé nítorí ọkọ̀ tó fẹ́ fi gbé mi, hold your car, hold your car. Mo mọ bí n ó ṣe délé. Ìwé wo ló kà tí n ò kárú rẹ̀ rí? Mo kàwé tán, mo tún ka pálí ẹ̀yìn rẹ̀ mọ́.
Ẹ wò daddy, ẹ má jẹ́ agbọ́rọ̀ ẹbí ẹni gbọgbọ́ tí ẹ wọlé kẹjẹ ń lọ drop yín sí garage.
Kẹ́mi ò wọlé, di ọkọ̀ rẹ mú, di ọkọ̀ rẹ mú lórí ọ̀rọ̀ ọmọ yìí. N ò kàn tó lè ṣẹlẹ̀, di ọkọ̀ rẹ mú.
Daddy, ṣe fẹ́ máa fẹsẹ̀, daddy.
N wọ́n fẹsẹ̀ ni o, wàá máa gbéyàn. Mo ní ọmọ gbẹ̀san, mo ní ọ̀dọ̀ Elédùmarè àìkáwùjọ òde ọ̀run ńlẹ̀sán wà. Ẹ̀san tó gbà yìí ló kó gbogbo wa sí wàhálà, ló kó ọ sínú ìṣòro tó wà yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ n ò lè lajúlẹ̀ kí n mọ wù ọ́ náà lọ́fà gbogbo wọn. Lórí ọ̀rọ̀ rẹ, èmi àtọmọ mi àṣinúbí síra wa. Mo ní bí ọ̀bá sọ̀rọ̀ àwọn kọ̀ lọ́mọ. Sọmọ wípé ká ní kì bá ṣe torí tèmi tó wá mú ọ tó fi di olójú kan ẹ̀fún, ojú kan ẹ̀fún, òyìnbó olójú kan, olójú méjì ni ọ. Gbogbo èyí làwọn ọ̀rúnmọlẹ̀ rò wọ́n ní mo gbọ́dọ̀ fi ọ́ sílẹ̀. Àmọ́ kókó ọ̀rọ̀ tí mo sọ òun rèé o. Sọ mọ̀ pọ́mọ tí ó bá gbọ́n á gbọ́n sínú ilé, èyí tí ó bá gọ̀ á gọ̀ sẹ́yìn ọgbà. Àmọ́ inú ilé ni ìwọ gbọ́n sí,